Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
I'm not excluding myself. I'm also a stupid man because I'm part of the stupidity. But I already know I'm stupid. Are you aware you are stupid? Africans, whether you are in Ghana, whether you are in Tanzania, whether in Democratic Republic of Congo, whether you are in Somalia or in Nigeria, we should be ashamed of ourselves. We are full of ego, full of pride, full of arrogance, and we are empty. Are you aware that if white people decide to wipe out black people from the face of the earth, they can do it? We live at their mercy every weekend, starting from Thursday or Friday. Look at the whole African continent, they are holding parties. People come from Europe and America coming to hold parties, hold one bed, demonstrating, throwing money into the air, celebrating nothingness, foolishness, being idiotic. I'm not excluding myself. I'm also a stupid man because I'm part of the stupidity. But I already know I'm stupid. Are you aware you are stupid? If you are a black man and you are following a political leader, are you aware you are stupid? Are you aware everybody in Africa is stupid? Are you aware we are behind? Are you aware that all these things we are consuming, we can manufacture them here on the continent of Africa, particularly Nigeria? It's a shame. It's a shame.
Mo kí wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé akó ojú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, ayé ọpẹ́ yọ ṣe yọ lọ́dọ̀ sí yín náà. Èwo ni mo ní ká jọ ṣe àgbéyẹ̀wò lọ́jọ́ títí òní gẹ́gẹ́ bí a ṣe jọ máa ń ṣe. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé ojú ọ̀nà tí èmi wà tí mo dúró lé lórí, tí mo dẹ̀ nígbàgbọ́ wípé a máa bọ́ nínú oko ẹrú, ó ń ṣe ọmọ olókùú bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bọ́ àwọn ọ̀nà wo, ọ̀nà tá a lè fi bọ́ nínú oko ẹrú ó pọ̀, torí wípé kí ni àwọn kan hàn jẹ́ kẹ́nu wá kò, wọ́n dẹ̀ dídì mọ̀ọ́mọ̀ láti má lè jẹ́ kẹ́nu wá kò ní. Bẹ́ẹ̀ ni, but táwọn kan bá ti wá ń ṣe think ọmọ káàárọ̀ oòjíire first, think ọmọ Odùduwà first, ẹnu wa ti ń kò lọ nìyẹn. Àwọn ìgbà tẹ́nu wa ò kò, kó tó sọ nǹkan tàì sọ nǹkan, ẹ̀sìn wo ló ń ṣe ni tó bá tún wá.
The collapse of France is now happening, and it is happening in full scale. So after the Prime Minister of France was voted a vote of no confidence, you won't believe that today, being the 10th of September, there is a lot of protest in France, all over France, and now their government is going down. This is the same thing that is happening in Nepal when the government does not do what it is required. But the Prime Minister of France, before he was ousted, he said, even after removing him, the problems will still persist. And the truth is now coming out that France was not using its resources to develop its country. It was using African resources from the Sahel states. A lot of uranium was coming from Niger, which was being used to power the whole of Paris. All the lights in Paris were coming from Niger because of the uranium in Niger. And now they have been kicked out of Africa and everything is crumbling. According to reports, Paris has a very few days before it goes off. All their electricity goes off because they no longer have the free uranium, and so many other things are going to collapse very, very soon.
Kò jẹ́ sí nǹkan tí Islam tó wá ṣe fún wa kọjá pé ó wá ba àárín wa jẹ́, ó wá kọ ẹ̀yìn wa, ó wá kọ́ síra wa.
Ọ̀rọ̀ àlàáfíà ni ọ̀rọ̀ tó sọ, but the aspect tèmi kàn rí as pé ó wà too exaggerated is pé everybody ti wá useless. Ṣé mo ọ̀tọ̀ ní spiritual wise, ọ̀tọ̀ ní morally, ọ̀tọ̀ ní ó ti yé yín, ó different aspect ni èèyàn tí máa ń wà useful ní ayé. Tí èèyàn bá fall or fall short níbì kan, kò mean pé ó ti wà totally fall short ní gbogbo other aspect of this life. Ṣé nǹkan tí mo sọ fún yín? Nítorí ayé yìí ò ṣe ń pa just religion nìkan, or nípa faith nìkan, ó ti yé yín báyẹn. Different aspects ló wà ní ọ̀rọ̀ life yìí. And another thing tí mo rí ni pé the way tí Islam fi wọ tó fi wọ Africa, it's a bit toxic way. And then wọ́n ní pé tí agbára kan bá wọ ọwọ́ aláìmọ̀ kan, mi ìpòwe lẹ́yìn àwọn mi ìpòwe níwájú àwọn àgbàlagbà, like I'm just saying, tí àìmọ̀ kan àbí tí ìmọ̀ àbí agbára bá bọ́ sí ọwọ́ àwọn aláìmọ̀ kan mọ̀ kan, wọ́n máa ṣe báṣubàṣu, wọ́n máa dájú ẹ̀rù ni, wọ́n ò ní ṣe bó ṣe yẹ kó tọ́. Ó yẹ yín báyẹn sà. So nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, The way tí Islam ṣe wọnú, tó ṣe wọ Africa, ọwọ́ àwọn tó dé sí.
Ẹ tí ẹ get Mr. Dawa, ẹ dà pé ẹ ò get nǹkan tí èmi sọ. Ẹ ká fi bí Islam ṣe wọlé. Kí ni Islam wá offer wa? Mo ń sọ wípé Islam ó wá kọ ẹ̀yìn wa síra wa ni, because a rí wípé nílẹ̀ Yorùbá ò ní nǹkan tó ń jẹ́sìn, and according to the Quran, Quran ní ẹni tí ò bá ti ṣe ẹ̀sìn, kò bá jẹ́ ìyá yín, bàbá yín, kẹ́ má bá wọn ṣe. Ṣẹ́yìn ò rí pé Islam wá bayé wa jẹ́ ni? Òun ló fa ìfàsẹ́yìn fún wa nílẹ̀ Yorùbá.
Deeply, Islam ò really ní pé ká má bá ẹni tí ò bá ti ṣe Muslim, ẹni tí ò bá ti ṣe Islam. Islam ò ní ká má bá wọn ṣe.
Ok, ó yá, ẹ má worry, ẹ dúró báyìí.
Àwọn religion fanaticism ni wọ́n ṣe.
Ẹ ṣe sùúrù sá. Ẹ fún wa ní verse kan nínú Quran, because dawa preacher ni yín, ẹ dẹ̀ máa fẹ́ preach fún wa. So bí ẹ ṣe wá ṣe dáwà fún wa lénìí, ẹ fún wa ní one or two verses nínú Quran níbi tí Allah ti sọ pé, "O you who have believed, love those that are unbelievers." Ẹ fún wa nínú Quran. Dawa preacher.
Number one, màá fún yín, màá màá answer question tẹ ẹ màá answer question.
Ó yá, ó yá, ó yá, Quran wo? Ó yá, gbé jáde.
Ẹ máa gbọ́. Mo fẹ́ kọ́ state point méjì kan lẹ̀ fún yín. Ṣé ń gbọ́ mi?
Oh, mo ń gbọ́ yín bọ̀.
Ṣé ń gbọ́ mi?
Nǹkan ẹ mọ̀ pé orúkọ yín sì dáwà preacher. Ẹ ríra yín bíi pé ẹ̀ ń ṣe dáwà fún wa níbí. Àwa bí yín léèrè question wípé ok, ah, ẹ ní ká gba Islam, ẹ̀sìn Islam ní ọ̀nà. Ok, èmi gbà láti gba Islam, but mi ò fẹ́ kí àwọn ọmọ mi ṣe Islam, mi ò fẹ́ kí, but èmi fẹ́ ṣe Islam, àwọn ọmọ mi mi fẹ́ ṣe tàbí ìyá mi mi fẹ́ kó ṣe Islam. Ẹ fún mi ní verse nínú Quran níbi tí Allah ti sọ pé èmi tí mo jẹ́ mùsùlùmí kí n nífẹ̀ẹ́ àwọn tí ò bá kí ń ṣe mùsùlùmí.
Ẹ ṣe mọ̀, firstly, ẹ̀hún náà mo ti sọ fún yín, mo fẹ́ fún yín verse báyìí, but firstly, mo fẹ́ kẹ́ mọ̀ pé kò sí mo ṣe fẹ́ ṣe dá.
Ó yá, ẹ fún wa verse o, a fẹ́ kẹ́ ẹ explain. Ẹ fún wa verse.
Ẹ máa gbọ́ everything, ẹ máa gbọ́. Ah, ṣe máa gbọ́.
Ok, ẹ kí n fún
Oya, Quran 6, Quran 60 verse 8.
Quran chapter 60 verse 8.
Mo ti rí like nǹkan tí ẹni yìí sọ kọ́ lèmi rí yìí o like Ok.
Wọn tí ní ẹ jẹ́ kán gbé nǹkan tán gbé wá, ẹ jẹ́ kán ẹ jẹ́ ẹ ní sùúrù.
Yeah, kókà kà kókà.
Sahib, ẹ ní sùúrù sà, ẹ jẹ́ kí wọ́n ṣetán pẹ̀lú bàbá Dáwà. Bàbá mi Dáwà.
Ẹ now.
Wọ́n ti gbé wá.
Ó yẹ kà, mo ti bá yín gbé sí.
Ṣe ti ẹ̀hún tó kọ síbẹ̀? Ó ní Allah does not forbid you from dealing kindly and fairly with those who have neither fought nor driven you out of your home. Surely Allah loves those who are fair.
Nǹkan tí mo
Ìtumọ̀
Nǹkan tá a bí yín kọ́ lẹ gbé wá yìí. Eléyìí ń sọ̀rọ̀ nípa àwọn, ẹ ṣe sùúrù sá, Mr. Dawa. Áyà tẹ gbé wá fún wa yìí, ó ń sọ pé Allah ò sọ fún Muhammadu kó does not forbid you from dealing kindly. Nǹkan tó ń sọ ń bì ní pé àwọn tí ò bá lé Muhammadu jáde, kí Muhammadu ṣe dáadáa sí wọn. Nǹkan tó wà nù áyà yìí ni. But nǹkan táwa bí yín ni wípé ibo ni ó wà nù Quran wípé Allah sọ wípé ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ fẹ́ràn àwọn tí kò bá kí ń ṣe mùsùlùmí tó bá wà ní agbègbè yín tàbí tó súnmọ́ yín, bóyá ìyá yín, bàbá yín tí ò kí ń ṣe mùsùlùmí, those that are not believers. Ibo ni Allah ti sọ pé kẹ́yin mùsùlùmí fẹ́ràn wọn? Ṣé ẹ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé bóyá inú ilé kan ń sìn inú Dáwà, ṣé ń gbọ́ mi sà? Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Alright, ẹ ká ṣe báyìí pé
Ms lè gbé mi sí big screen kan ká lè tí mo gbé wá.
Ẹ máa bọ̀, mo ń bọ̀. Bóyá inú ilé kan sìn, àwọn tó ń gbé inú ilé yẹn, bóyá àwọn bíi 20 ló ń gbé inú ilé yẹn, ká sọ pé community kan. So wọ́n ń fìfẹ́ bára wọn lò torí kò sí ẹ̀sìn láàárín wọn. Ṣàdédé ni èèyàn kan dé ló gbé ẹ̀sìn wá pé, ah, ìwọ náà máa ṣe ẹ̀sìn yìí, Islam ni. Ah, Ọlọ́run Olódùmarè tẹ́ ń pè, òun náà ni Allah. Àwọn bíi Àwọn bíi márùn-ún wá gba ẹ̀sìn yẹn pé wà tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n máa ṣe ẹ̀sìn yẹn, àwa ti gbà láti ṣe Islam. So àwa ń ka ìwé yẹn, nǹkan tá a wá ń bá nù ìwé yẹn, ẹ mọ̀, wọ́n ti nífẹ̀ẹ́ ra wọn tẹ́lẹ̀. So ìfẹ́ yẹn kó tún lè, ẹ mọ̀, èèyàn tó ń ṣẹ̀sìn, ó yẹ kí ìfẹ́ yẹn kó tún jọba, kó tún nífẹ̀ẹ́ ra wọn sí dáadáa. Àmọ́ ọ̀tọ̀ ni nǹkan tó wà nù ìwé yẹn. Ṣe ni ìwé yẹn wá ní ó wá dàárín wọn rú. Òun la fi sọ pé kẹ́ ẹ mú wá fún wa, but verse lè kẹ́ ẹ mú wá fún wa, nǹkan tó wà níbẹ̀ kọ́ nìyẹn. Ẹ fún wa ní verse míì tí mi bá wà. Dáwà, ṣe ní verse míì?
Mo ọ́ mute mi tẹ́lẹ̀, mo ṣe unmute ara mi. Kò sí direct verse tó wà níbi pé bẹ́ ṣe break down statement yìí, kò sí direct verse tó wà níbẹ̀.
Ó yá.
But èyí tí mo ṣe yìí tí mo fi mú wá as reference means pé as long as tí anybody ò bá ti sọ pé wọ́n fẹ́ lé ẹ, bí bàbá ṣe sọ pé wọ́n lé wa kó ń lu ẹ stand, kò ń ṣe pé anybody fẹ́ lé ẹ kó ń lu ẹ, kò ń ṣe pé wọ́n fẹ́ ṣe kàá fún àmù fún ẹ. Ẹ bá ẹ gbogbo yín ẹ ní kankan pọ̀, ẹ ní láti máa bára yín jà, ẹ ní láti máa ṣe ẹni àwòsíra yín, as long as tí ò ti sí pé bẹ́ẹ̀ àwọn ẹnìkan fẹ́ láti as long as tí ò bá ti sí oppressor.
Mr. Mr.
Àyà yẹn ò dákọ̀ ọ̀fẹ́, àyà yẹn ò dákọ̀ ọ̀fẹ́.
Mo ń bọ̀, Mr. Saheed, Mr. Dawa, this particular verse tẹ́ mú wá, this verse was talking to Muhammad. Muhammadu, àwọn ṣe dáadáa sáwọn tí ò bá ti lé ẹ jáde. Kò dẹ̀ dárúkọ ọ̀fẹ́ gan, ó kàn sọ pé kó má bà ó. Allah does not forbid you from dealing kindly and fairly, láti ṣe déédéé sí àwọn tí ò bá bá ẹ jà tàbí tí wọn ò lé ẹ jáde. Ẹ mọ̀, ẹ jẹ́ kí n show verse eléyìí tí Big Joe sì gbé wá yìí kí ẹ ka eléyìí,
Tẹ bá wà tẹ bá wà kind sí.
Ẹ ka verse eléyìí, Mr. Dawa. Ẹ rí pé ẹ sọ pé kò sí verse kan nínú Quran tí ó sọ directly fún àwọn mùsùlùmí tó pé kán ṣe dáadáa sí àwọn tí ò bá kí ń ṣe mùsùlùmí. Ẹ yẹ wo verse eléyìí, ẹ ka eléyìí, Dawa. Ṣé ká àbí ká gbé lárúbáwá yẹn wá?
You never ní ìjẹ́ má worry, ṣèbí English la fi ń sọ̀rọ̀ báyìí.
Alright.
You will never find a people who truly believe in Allah and the last day loyal to those who defy Allah and His messenger. Ìyẹn túmọ̀ sí pé o ò ní ever rí àwọn tí wọ́n gba Allah gbọ́ kí wọ́n wà loyal sí àwọn tí wọ́n gba Allah gbọ́. Àbí?
Bẹ́ẹ̀ ni, ẹ lè tún Yorùbá kó lè yá wa loyal yẹn, ẹ ti tú loyal yẹn Yorùbá.
Náà ni, you will never find a people who truly believe in Allah the last and the last day loyal to those who defy Allah and His messenger. That is ìtumọ̀ ṣẹ́mọ̀ nǹkan kan wà ní Arabic tí mo fẹ́ kí ẹ gbogbo kó wa kí I understand.
Orí ẹ̀ la ṣe ní kẹ́ ka Arabic.
Tí
English lẹ kà yìí. Ṣé ká gbé Arabic wá kẹ́ ó kú tú Arabic direct?
Máa gbọ́, tí wọ́n bá tú tó bá fẹ́ translate Arabic ẹ̀, wọ́n máa ń mú close words ni, kò mean pé exact word. Ṣé wọn pé ìgbà tí yẹn ń sọ̀rọ̀ ìfẹ́ loyal, ó lè má jẹ́ pé ó lè mí argue pé nǹkan tó wà ń bẹ. Ok, ẹ má jẹ́ ká tẹ̀ lọ síbẹ̀, ẹ má jẹ́ ká lọ síbẹ̀, fine. Yorùbá nǹkan tí wọ́n sọ ń bíbáyìí ni pé ẹ ní rí àwọn tó gbàgbọ́ nípa Allah kí wọ́n loyal, kí wọ́n fi tọkàntọkàn bá àwọn tí wọ́n ò nígbàgbọ́ pẹ̀lú Allah ṣe, like, àbí ṣé mo tú loyal yẹn báyẹn? Ṣé mo break loyal yẹn sí Yorùbá báyẹn? Ṣé mo rí loyal yẹn tú?
Kí wọ́n máa nífẹ̀ẹ́, nǹkan tó wà níbẹ̀ ni loyal tó ń sọ níbẹ̀ yẹn pé ni pé kẹ́ ẹ nífẹ̀ẹ́ àwọn tí ò bá kí ń gba ti Allah. Ó yẹ tẹ̀síwájú.
Loyalty kò ń ṣe love ló wà bẹ́ẹ̀. Loyalty ò ń ṣe ìfẹ́. Being loyal does not loyal, loyalty is different from love. Ó yàtọ̀ síra wọn.
Ok, ẹ má worry, ẹ continue.
So continue. Kí lẹ sọ?
Ẹ continue verse yẹn sẹ́.
Okay. Even if they were their parents, children, sibling, or extended family. For those believers, Allah has
Ó yẹ ẹ dá dúró. Ẹ nǹkan tí Allah sọ ń bẹ̀ yẹn sìn, ṣe mọ̀ pé mo wà loyal sí ìyá mi, mo wà loyal sí àwọn ọmọ mi kí ẹ̀sìn tó dé. Tò nísìnyí báyìí nínú Quran, Allah wa ń sọ wípé nǹkan tó bá ti mú mi tí mo bá ti jẹ́ mùsùlùmí, I should not be loyal to my parents because they are not Muslims. Nǹkan tó wà níbí nìyẹn. If your parents, ẹ ṣe sùúrù sá, if your parents are not Muslims, táwọn
Ìyá yín, bàbá yín, àwọn ọmọ yín, àbáwọn alábàágbé yín tí wọn ò bá kí ń ṣe Mùsùlùmí, ẹ ò gbọdọ̀ wà loyal, ẹ ò gbọdọ̀ nífẹ̀ẹ́ wọn. Bẹ̀rẹ̀ sọ pé kí n má lo ìfẹ́, ẹ ò gbọdọ̀, bí a kì í sọ pé ẹ ò gbọdọ̀ ṣe déédéé pẹ̀lú wọn. Now, ṣé ẹ dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́ ìyá mi, mo wà loyal sí wọn. Tọ́ bá ní àwọn need owó báyìí tí mo dẹ̀ lówó yẹn lọ́wọ́, àwọn wọ́n dẹ̀ ní àwọn need owó, àwọn fẹ́ fi ra nǹkan, máa fún wọn. Is an act of being loyal. Ṣé you understand? But nǹkan tí Allah sọ ń bì ni pé kí n má wà loyal sí ìyá àti bàbá mi àtàwọn ọmọ mi gan. Now, ṣé Allah ni mo kọ́kọ́ mọ̀ ni àbí ìyá àti bàbá tó bí mi?
Ṣé wàá mọ̀ pé ok, ìyá àti bàbá tó bí wa làwọn kọ́ mọ̀ because àwọn ni first, àwọn ni
Alright. Ṣé ẹ mọ̀ pé ìyá àti bàbá tó bí mi gan, ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá fẹ́ pa mí gan ní kékeré, wọ́n lè ti pa mí gan sí nǹkan tó máa ṣẹlẹ̀. Àbí?
Ẹ sọ.
Mo ní àwọn ìyá mi sẹ̀, tí wọ́n bá fẹ́ pa mí gan nígbà tí mo kéré gan, wọ́n lè pa mí náà.
Ẹ̀ náà, àgbà téèyàn tí mọ̀ kankan, àgbà téèyàn wà ní infant.
Ẹ̀hẹ̀n, so òun náà ni mò ń sọ, wọ́n lè rọ̀yàn pa. So now nísìnyí, ìyá tó wá tọ́jú mi, tó tọ́jú mi dàgbà, tó rán mi lọ lé kéwú pé ìwọ ọmọ yìí náà tiẹ̀ lọ kéwú, láti ẹ̀ mọ̀ nǹkan tó tiẹ̀ wà nínú kéwú yẹn, àwọn ìyá mi yẹn kò ṣe ẹ̀sìn. Àmọ́ Allah wá ń padà sọ fún mi bí pé mi tún gbọdọ̀ wà loyal sí wọn torí pé wọn kì í ṣe Mùsùlùmí. Ṣé Allah yẹn, ṣẹ́yìn rò pé ó jẹ́, ṣé ó lè jẹ́ Ọlọ́run? Ṣẹ́yìn ò rí wípé, ṣẹ́yìn ò rí pé Allah, ṣẹ́yìn ò rí bí pé ṣe ni Allah yẹn wá tú, ó wá túlù.
Ẹ mọ̀ ni although
Òun lẹ fi rí tí ìfẹ́ ò fi jọba mọ́ ní ilẹ̀ Yorùbá. Torí tẹ́lẹ̀ a nífẹ̀ẹ́ ra wa, but báyìí a nífẹ̀ẹ́ ra wa mọ́. My Muslim friends, they are not being loyal to me. Torí pé mi ò kí ń ṣe Mùsùlùmí, àwọn dẹ̀ jẹ́ Mùsùlùmí. Ṣé rí pé wàhálà ti dé báyìí? So no, torí normally kò yẹ kí a máa bá irú nǹkan báyìí nínú Quran. Tí Quran bá jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run lóòótọ́, Ọlọ́run ò lè sọrú ọ̀rọ̀ yìí. Ṣó ti yé yín?
Ọba tí ó bá wà fún, mo ń get nǹkan tẹ́ ń sọ. Ṣé mọ̀ pé ó máa ń da kéèyàn máa lọ́ra fèsì, like mo ẹ máa sọ, mo ń get nǹkan tẹ́ ń sọ. Quran, ok. Ṣé network ò dáa ni?
Mo náà à ń gbọ́ yín, à ń gbọ́ yín. Mo fi ìpẹ́ fẹ́ sọ nǹkan tó yẹ kí n dákẹ́ fún yín.
Ẹ sọ ẹ
Òun lẹ fi máa rí ẹlòmíì tó bá wà tó bá ẹ máa rí ẹlòmíì tó bá jẹ́ Mùsùlùmí, tó bá tójú ẹ̀ bá wá là tó ní òun ò ṣe Mùsùlùmí mọ́, àwọn Mùsùlùmí tí wọ́n wà ní around ẹ̀, bóyá àwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n máa kọ́kọ́ kórìíra ẹ̀, wọn ò ní nífẹ̀ẹ́ ẹ̀, wọ́n máa máa sá fún un.
À ń gbọ́ yín o.
Tó bá need help gan, tí wọ́n ní agbára àti ṣe, wọn ò ní ṣe fún un, torí wípé nǹkan tá Allah instruct wọn ni. Allah yẹn ò lè jọ́ lọ́rùn. Tẹ́ ẹ bá kanú Quran dáadáa gan, nínú Suratul Anbiya, àwọn ará Mecca gan sọ pé, ah, ìwọ Muhammadu tó sọ pé wọ́n rán ẹ sí gbogbo ayé yìí, wọ́n rán ẹ sí iṣẹ́ ni wọ́n wá, ó wá kọ ẹ̀yìn wa síra wa ni, ṣe ló wá dá ọ̀tá lẹ̀ sáàárín wa. Òun ló fi jẹ́ pé ìlú kankan ò, ilẹ̀ Yorùbá ò lè tẹ̀síwájú láyé, ìmọ̀ wa ò lè ṣọ̀kan láyé, àyàfi táwọn èèyàn bá kúrò ní àwọn ẹ̀sìn yìí, tí wọ́n ríra wọn bí ọmọ Yorùbá, tí wọ́n lọ, tí wọ́n kọ́kọ́ kọ ẹ̀sìn yìí sílẹ̀. Dáwà bẹ́ẹ̀ ṣe wà ń bì, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ pé ẹ nífẹ̀ẹ́ mi, ìfẹ́ ẹ̀tàn lẹ máa máa bá mi ṣe. Tí opportunity tí jihad bá dé, èmi lẹ máa kọ́kọ́ pa, despite the fact pé àjọ jẹ́ Yorùbá. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. La fi ń sọ fáwọn èèyàn yìí pé Allah kò kí ń ṣọlọ́run Olódùmarè. Ṣìgìdì ni Allah, olúwa ilé Kaaba. Àwọn Saudi ló ní, wọ́n gbé e wá fún wa láti wá fi dàárín wa rú ni.
Wọ́n gbé wá fún wa láti wá fi fa ọwọ́ aago wa sẹ́yìn ni. Torọ́ mọ̀ pé tí ìmọ̀ wa ò bá ṣọ̀kan, a ò ní lè dàgbàsókè. But tí ìmọ̀ wa bá ṣọ̀kan sí pé ó yá, tá a bá jọ ṣe kínní, tí n bá lọ síbi, ó yá, tí n bá ti dé, tó bá ti débẹ̀ yẹn, pè mí o, bó ti débẹ̀, so èmi náà tẹ̀síwájú. Tí n bá ti èmi náà bá ti débẹ̀, èmi náà sọ fún ẹ, yá, ìwọ náà tẹ̀síwájú. But nígbà tẹ ẹ̀sìn yẹn bá ti wà, á kàn tán ti bí ẹni pé ṣé o ti débẹ̀? Ah, mi ì tí débẹ̀ o, bẹ́ẹ̀ ó ti débẹ̀. Tàbí kó ní, ah, mo ti débẹ̀, mo ti kọjá abẹ́ o, kò dẹ̀ tí ì débẹ̀ yẹn, kò ní wà loyal sí nǹkan tá a là ń sọ ńbẹ̀ yẹn nìyẹn. Tó túmọ̀ sí pé níwọ̀nba àgbà tí Islam bá ṣì wà láàárín wa, a ò ní tẹ̀síwájú, ó máa máa fà wá sẹ́yìn ni. Orí burúkú ni Islam mú wá sí ilẹ̀ Yorùbá.
Ẹ jọ Quran Quran 58 verse 22, Quran ní chapter tẹ̀sí, ní àyà tẹ̀sí.
Quran chapter 58 verse 22.
Ṣé mo nǹkan kan wà nù Quran. Ẹ ti conclude àbí? Ẹ ti conclude àbí?
Ẹ mo ti délẹ̀, but ibi tẹ́ wà yẹn, ṣé tó echo ni àbí?
Ṣé ti conclude ọ? Bóyá network ni o, mò ń charge.
Alright, à ń gbọ́ yín, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Nǹkan tí mò ń wí ni pé nǹkan tí mo understand bí Quran ni pé Quran yẹn, àwọn àyà, àwọn verse Quran yẹn, they wọ́n máa ń wà review tí Prophet Muhammad sallallahu alaihi wasallam at a particular time. Sura tẹ́ ń sọ yìí, time conflict ni wọ́n ní sura yìí wà revealed sí Prophet Muhammad sallallahu alaihi wasallam. Ṣé intense conflict, time intense conflict ní Medina ni, ní ìgbà tí àwọn Muslim community yẹn wọ́n face opposition from various groups. Ṣó yé yín báyẹn? Ṣó yé yín báyẹn?
Ó yé mi, mo fẹ́ kẹ́ ẹ délẹ̀ ni.
So some Muslim
Mo fẹ́ kẹ́ ẹ délẹ̀ níṣẹ́, à ń gbọ́ yín.
So time yẹn tí the survival of the ní situation yẹn sí well loyalty of to Allah and his messenger tó wà very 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 critical for survival of Muslim community. Nǹkan tí mo sọ yẹn, nǹkan yẹn, so like bí pé kán emphasize pé true faith ó require prioritizing spiritual commitment over personal ties in extreme case.
Mr. Mr.
Like mi
Mr. Dawa, Mr. Dawa, Mr. Dawa.
Mo ń gbọ́ yín sẹ́, mo wà pẹ̀lú yín sẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ fún wa ní verse ẹyọ kan àbí méjì inú Kùránì tó sọ̀kalẹ̀ nígbà tí ó sì conflict. Is there any verse in the Quran that was revealed when there was no conflict? Because tá a bá mú verse eléyìí wá, ẹ conflict wà ní. Tá a bá mú eléyìí wá, ìjà wà ní. Tá a bá mú eléyìí wá, wọ́n gbógun ti Muhammadu ni. A ti ń sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà pé ẹ̀sìn Islam ẹ̀sìn ogun ni. Ṣe ló dàbẹ́ ní pé bí ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, káwọn kan gbogbo tactics tí wọ́n wá fi jagun yẹn, kán wá kọ́lẹ̀ sínú ìwé kan, kán wá ní ẹ Ọlọ́run kan ló reveal ẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. Islam itself ogun ni, because the meaning of Islam is submission, jupájúsẹ̀. Jupájúsẹ̀ yẹn kò ń ṣe willingly o, by force, by jihad.
Ẹ gbọ́ ilé, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ wo ok, time Quran 68, 60 verse 8 yìí,
Gbé mi sí big screen.
Ó ṣe time ogun ni Ọlọ́run drop àyà yìí.
Ẹni
Ẹ̀yin
Ẹ bá wo Quran.
Ẹ sọ fún wa.
Mr. Mr. Dawa, ẹ fún wa lẹ́rìí pé ìgbà ogun ni àyà ìsọ̀kalẹ̀.
Àyà ìwò nìyẹn?
Tá a ṣe kà tán.
Ẹ nà ó.
Ẹ fún wa lẹ́rìí pé ìgbà yẹn ló sọ̀kalẹ̀.
Ẹ̀rí ẹ̀rí náà ti wà
Ẹ ka nǹkan tá ẹ ka nǹkan tá gbé, ẹ ka nǹkan tí mo gbé wá yìí. Ẹ kà á náà kẹ́ wá fún wa lẹ́rìí tọ̀dọ̀ yín.
Tẹ bá wo nǹkan tó ẹ Mr. Dawa, torí ẹ sọ lẹ́ẹ̀kan yín, ìgbà ogun ló sọ̀kalẹ̀.
Òun náà fi lọ gbé e wá pé ìgbà wo gan ni àyà yìí sọ̀kalẹ̀ àti sábàbù nuzul àyà yìí. Ó ní this Quran chapter 58 verse 22, it primarily addresses the believers' loyalty to Allah and His messenger.
Wọ́n ní àyà yìí o, ó sọ̀kalẹ̀ láti fi ìgbàgbọ́ àwọn mùsùlùmí rinlẹ̀ bí wọ́n ṣe ní.
Emphasizing that true believers will not befriend those who oppose Allah.
Pé àwọn mùsùlùmí òdodo, wọn ò ní máa bá àwọn tí wọn ò gbàgbọ́ nínú Allah kan máa tún bá wọn ṣọ̀rẹ́.
Even if they are close relatives.
Bó tiẹ̀ jẹ́ wípé mọ̀lẹ́bí ni wọ́n.
Ṣé rí pé kò sí nǹkan tó ń jogun? Àyà yìí sọ.
Ms ẹ̀ka kínní yẹn désàlẹ̀, ó máa yé wọn.
So ó wá ní this verse highlights the strength of faith instilled in believers' hearts.
Wọ́n ní verse yìí ó fi ìdí rinlẹ̀ láti fi ìgbàgbọ́ àwọn mùsùlùmí rinlẹ̀ dáadáa.
And the spiritual support they receive from Allah.
Àti àwọn okun tí wọ́n máa gbà láti ọ̀dọ̀ Allah.
The Sababu Nuzul, occasion for the revelation for this verse,
Ìdí tí àyà yìí fi sọ̀kalẹ̀ ni wípé
according to some interpretations,
ní látọ̀dọ̀ àwọn tí wọ́n tú àyà yìí,
is related to a specific incident where some Muslims were still showing affections towards their non-believing relatives.
Tí ó farapẹ́ ń pé ǹgbà tí àwọn mùsùlùmí kan tí wọ́n sì ń bá àwọn ìdílé wọn tí wọn kì í ṣe mùsùlùmí, wọ́n bá wọn ṣọ̀rẹ́. Ìdí nìyẹn tí àyà fi sọ̀kalẹ̀ wípé kí wọ́n má bá wọn ṣọ̀rẹ́ mọ́.
So, despite the clear prohibition against befriending those who oppose Allah,
Lẹ́yìn ìgbà tí Allah dẹ̀ ti sọ wípé àwọn tó bá ti gba ẹ̀mí Allah gbọ́ o, ẹ má bá wọn ṣe.
this verse serves as a reminder of the importance of prioritizing one's faith and loyalty to Allah over familiar ties when there is a conflict.
Wọ́n ní Wọ́n ní verse yìí ó fi ìdí rẹ̀ múlẹ̀ láti máa rán àwọn mùsùlùmí létí wípé àwọn tí wọ́n bá gba àgbá Allah gbọ́, ẹ gbọ́dọ̀ ṣe dáadáa sí wọn.
So ṣe rí pé kò ń ṣe pé bóyá ogun.
Ẹ jẹ́ á tún bá wọn fi lè fọba lé.
So ẹ̀sìn Islam, ẹ̀sìn tó wá da àárín wa rú ni, kò dẹ̀ sí bí
Ms, ẹ jẹ́ kí Mr. Dia, ẹ tún ka eléyìí kẹ́ tún bá wa sọ.
Mr. Dawa, Mr. Dawa, wọ́n ní kẹ́ ka eléyìí.
O believer, do not take your parents and siblings as trusted allies if they choose disbelief. If they choose disbelief over belief. And do whoever.
Another verse tún leléyìí.
Àbí ṣé òun yìí tí mo kà yìí náà kọ́?
Mo like ọ̀tọ̀ ní àyà tá a kà lẹ́ẹ̀kan, Quran 58 verse 22 la kà. So another àyà tún leléyìí tó tún sọ the same thing. So ìgbà wo leléyìí sọ̀kalẹ̀?
Quran 9 verse 23 kọ́lé. Kì í ṣe time tó sọ̀kalẹ̀.
No, mo kàn fẹ́ kẹ́ ṣàlàyé bóyá ẹ tún fẹ́ sọ pé ìgbà ogun ló sọ̀kalẹ̀ àbí ìgbà eré.
So Mr. Dawa, ṣẹ́rí, mo mọ̀ pé ẹ̀yin náà kì í ṣọmọ kékeré. Mo jẹ́ mọ̀ pé bóyá wọ́n bí yín sí inú ẹ̀sìn yẹn ni. Wọ́n bá bíyàn sínú ẹ̀sìn náà, ó yẹ kíyàn náà lè lo làákàyè. Àwọn òbí wa tán gba ẹ̀sìn yẹn lákọ̀ọ́kọ́ kán tó máa bí wa sí i, wọn ò mọ nǹkan tó wà nínú ìwé yẹn. Kò sí ẹ mọ̀ kan tẹ́ ẹ bá fẹ́ mọ̀ bóyá irọ́ ni, ìyá àgbàlagbà ẹ̀yin ẹ kàn bí pé ẹ dúró, ṣọ́lọ́run lè sọ pé ká máa ṣe dáadáa sí àwọn ìyá wa tí wọn ò bá ti ṣe ẹ̀sìn kan? Wọ́n á sọ fún yín pé kò rárá, Ọlọ́run ò lè sọ bẹ́ẹ̀ torí Ọlọ́run ò nẹ́sìn náà. Ṣó ti yé yín? So kíní yẹn ṣe ni wọ́n gbé wá láti wá fi dàárín wa rú. Mr. Dawa, a mọ̀ pé ó lè nira fún yín torí pé iṣẹ́ dáwà ni wọ́n ní kẹ́yìn máa ṣe, wọ́n ní kẹ́yìn máa pèrò sínú Islam ni, àmọ́ kò sérò kankan tẹ́ fẹ́ pè torí Islam ti cast, Islam ti cast, Mr. Dawa. So tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ lè tan mic torí ariwo wà lọ́dọ̀ yín ló yẹ kí n mute yín. So ẹ lè tan mic. A ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ báyìí ni o.
Mo nǹkan tí mo fẹ́ sọ ni pé gbogbo àwọn nǹkan tẹ́ point out yìí nínú Quran yìí, bẹ́ẹ̀ ṣe lè tú Although náà kò sí pé bẹ́ẹ̀ ẹ yọ nǹkan kúrò ńbẹ̀ àbí ẹ fi nǹkan kúrò ńbẹ̀, ẹ ṣe kúrò ńbẹ̀, but ṣé ń gbọ́ mi? Kò sí pé bẹ́ẹ̀ yọ anything kúrò ńbẹ̀ àbí ẹ add nǹkan personal tó jẹ́ pé or ẹ̀ ń read it out of emotion o. So, and I respected that so much, mo respect him so much. Torí so alẹ́ yìí kò ń ṣe alẹ́ pé gbas gbos, alẹ́ understanding and mature mind ní gbogbo program alẹ́ tẹ́ fi ṣe tálẹ́ báyìí. So, but nǹkan tèmi rí ń bẹ̀ ni pé, tèmi feel, tèmi rí ń bẹ̀ ni pé àwọn kinní tí a bá wà ní ojú ogun, tí èèyàn bá wà ní ojú ogun, tí àwọn incident báyìí bá ṣẹlẹ̀, mo feel pé kò sí religion tí kò ní wà, kò ní stand in such case náà. Tí o bá jẹ́ ọmọ, tó bá jẹ́ ọmọ Ọ̀yọ́ State, tó bá jẹ́ ọmọ Ọ̀yọ́ and then ọmọ ìlú mi, like different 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 city or different state, wọ́n dẹ̀ ń bá àwọn jà, wọ́n jà war or interwar, interstate war, despite pé kò bá jẹ́ relative rẹ ni sójà tó wà ní ibi ibẹ̀ yẹn, tó bá ti tó àsìkò ogun, number one, ẹ máa kọ́kọ́ bridge ìyẹn ò mí ìpokùn yẹn bọ̀, ẹ máa kọ́kọ́ bridge trust tó wà láàrin, nítorí pé o lè feel pé okay o, eléyìí lè spy information fún àwọn people ẹ̀, eléyìí lè spy information fún àwọn people ẹ̀. Ṣó yín? Mo kàn ń sọ nípa ibi táwọn trust àti loyalty àwọn nǹkan báyẹn ti wọ ṣe nìyẹn, tó ti wà nìyẹn o.
Mr. Dawa, ibẹ̀ lẹ́ máa ti mọ̀ pé ẹ̀sìn Islam ẹ̀sìn ogun ni. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, ẹ̀sìn Islam wọ́n wá fi jà wá lógun ni. Ṣé ẹ mọ̀ pé àwa ò bára wa jagun o? Ìfẹ́ jọba láàrin wa o. Wọ́n wá gbé Islam yẹn wá láti wá fi jà wá lógun. Nǹkan tí Muhammadu náà ṣe tó fi gbalẹ̀ ní, tẹ́ bá lọ wo ogun Badru, ìdigunjalè Badru, ìdigunjalè.
Wa lẹ́rú ni now, ṣùgbọ́n at that time gbogbo wọn kó wa lẹ́rú ni, ìlú ilé máa lọ jagun ilé ẹ̀gbọ́n ilé máa jagun.
Ta ló Tó túmọ̀ sí pé ẹ̀sìn Islam náà wá kó wa lẹ́rú ni. Ṣó ti yé yín báyẹn? Ṣé ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá, ogun wípé àlàmí débí, àlàmí débí, òun ni wọ́n ń jà. The same thing náà ni wọ́n wá fi Islam ṣe fún wa. Wọ́n wá fi jà wá lógun, wọ́n fẹ́ wá fi gba gbogbo ilẹ̀ wa pátápátá, àwọn Fúlàní, àwọn Lárúbáwá. So nǹkan tó fẹ́ wá fi ṣe nìyẹn. Ọlọ́run tó dá wa gangan kò lẹ́sìn. The more tẹ́ bá lọ sí tẹ́rí, the more tẹ́ bá
Àwọn Fúlàní yẹn, fact nígbà kọ̀ọ̀kan bẹ́ẹ̀, fact ní gbogbo ọ̀tẹ̀ tó ń pa àwọn Fúlàní yẹn, àwọn tí wọ́n fi ilẹ̀ lọ́fẹ́ gbà and accepted pé yín gbogbo ẹ̀, nítorí ṣebí bọ́ ṣe ti Ìlọrin náà nìyẹn. Like mo mọ̀ gbogbo àwọn people yẹn, wọ́n fẹ́ dominate over place ọkàn.
So Mr. Mr. Dawa, ṣé inú yín máa wá dùn tí àwọn Fúlàní bá gbalẹ̀ yín, tẹ̀dẹ̀ mọ̀ pé Islam ni wọ́n fi gbà lọ́rin? Ṣé inú yín máa dùn kán bá tún fi Islam gba àwọn ilẹ̀ tó kù, ilẹ̀ Yorùbá tó kù? Ṣẹ́yìn ọmọ wọn máa kó yín lẹ́rú ni?
Èyí nígbà fún wọn náà.
Ẹ kí wá ló dé tẹ wá sì fi ń ṣe Islam yẹn nígbà tẹ mọ̀ pé ṣe lọ́n fi ń gbalẹ̀?
Hmm? Ṣé sọ?
Ẹ kí ló dé tẹ̀ sì fi ń ṣe Islam yẹn nígbà tẹ́yìn fúnra yín mọ̀ pé ṣe ni wọ́n fi Islam gbalẹ̀?
Ṣe máa gbọ́.
Ẹ ṣe dá mi lóhùn question mi, kí ló dé tẹ fi ń ṣe?
Islam gangan Fúnra rẹ̀ gangan gangan, the religion.
Kí lẹ wí?
Ṣé tó fi ń ṣe kí ni?
Mo ní kí ló dé tẹ̀ ṣe dúró
Tí mo fi ń ṣe tí mo fi ń ṣe
Kí ló dé tẹ̀ ń ṣe Islam nígbà tẹ mọ̀ pé ṣe ni wọ́n fi ń gbalẹ̀?
Is get wọ́n kàn fi like nǹkan tí mo sọ, àwọn religion fanaticism ní gangan ni wọ́n ṣe kinní yẹn. The context does not, kò ń ṣe nǹkan tí context ń sọ gangan gangan làwọn practice.
Ah, come on, Mr. Come on, Mr. Dawa, ẹ kúrò ń bẹ̀ náà. Ah, kì í ṣe ọmọ kékeré. The Fulanis are the one practicing real Islam. Gbogbo nǹkan tó ń ṣe pátápátá ló wà nù. Ok, ẹ fún mi ní Quran chapter 47 verse 4. Ló wà nù ìwé yìí. Àwọn náà ń tẹ̀lé Islam, wọ́n fi ń jagun ni, wọ́n fi ń gbalẹ̀, wọ́n fi ń jalè ni. Gbogbo tactics tí ẹ máa lò láti fi gbalẹ̀, láti fi jalè ló wà nù ẹ̀. Ẹ̀sìn ogun ni wọ́n wá fi jà wá lógun ni. Suratu Muhammad verse 4. So tẹ́ ẹ̀ bá ṣe Islam, kò sí nǹkan tó máa ṣe yín. Gbogbo irọ́ tó ń pa yẹn, ẹ máa wọná, ẹ fẹ́ ṣe kíní kan, irọ́ ni. Kán lè get population tó ní ìdí, kán lè fi gbalẹ̀ ni. Ṣe gbọ́? So when you meet the disbelievers in battle, àwa Àwa tí a ò ṣe Islam, àwa ni
Wọ́n á ti bá àwọn tí wọ́n ń ṣe mùsùlùmí lójú ogun.
Àwa ni disbelievers yẹn o.
I will give you dirty slap.
A ò dẹ
Ẹ máa gbọ́, wọ́n ní pé so when
A ò, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, Mr. Dawa. Àwa tí a ò kì í ṣe mùsùlùmí, àwa ni disbelievers yẹn o. Ṣé ẹ mọ̀ pé a ò bá wọn jagun? Mo dẹ̀ sọ pé ẹ̀sìn Islam wọ́n wá fi jà wá lógun ni. So automatically, Islam tó bá ti gbé dórí ilẹ̀ yín, ogun ti wọ̀lú yẹn. Whether you are fighting them or not, they are fighting you. Wọ́n ń bá yín jagun. Ó wá ní when you meet the disbelievers in battle, tẹ́ ẹ bá ti rí àwọn tí wọ́n
Tí wọ́n ti bá àwọn tí wọ́n gbàgbọ́ nínú Allah ní ojú ogun,
strike their necks until you have thoroughly subdued them.
Ẹ máa gé ọrùn wọn títí tí ẹ máa fi gbàgbára lọ́wọ́ wọn.
Tẹ́ ẹ máa fi rí pé ẹ ti rí wọn pa dáadáa. Tẹ́ ẹ mọ̀ pé wọ́n ti ń pa wá báyìí, àwọn Fúlàní yẹn. Ó ní then bind them firmly. Big Jose sí ń bẹ̀ ni. Then bind them firmly. Ẹ dè wọ́n.
Wọ́n ní kẹ́ ẹ dè wọ́n dáadáa.
Later free them either as an act of grace or by ransom.
Wọ́n ní kẹ́ ẹ wá fi wọ́n sílẹ̀, kẹ́ ẹ tú wọn sílẹ̀ nípa bóyá ojú àánú àbí tán bá ti san owó ìtanràn.
Until the war comes to an end.
Títí táyé yóò fi wá sí òpin.
Ǹjẹ́ mọ̀gbà tí the war, tí war yìí tó máa comes to an end, Mr. Dawa? This war will only comes to an end if all of you becomes Muslim. There is nothing peaceful about Islam. The only way tí peace lè fi wà, tó lè fi jọba, ni tí gbogbo yín bá di mùsùlùmí pátápátá. Because ìtumọ̀ Islam nìyẹn, submission. The only way tí ogun máa fi dúró òun nígbà tí gbogbo yín bá di mùsùlùmí. Òun rèé, wọ́n ti ń kidnap àwọn ọmọ Yorùbá o. Wọ́n ń gba owó lọ́wọ́ wọn. Nǹkan tá Allah nìkan ṣe òun náà ń ṣe o. Wọ́n ti ń dúnbù wọn o. Wọ́n á ṣe bismillah, Allahu Akbar, wọ́n á dẹ̀ gé wọn lọ́rùn. Wọ́n ń gé wọn lọ́rùn o. Kí lẹ wá fẹ́ sọ báyìí? Ṣé pé àwọn èèyàn gan náà ń ṣe Islam?
Máa gba ẹ máa gbọ́. Well, it is well.
No, Mr. Dawa, it is left to you. Ṣe understand one thing tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, Mr. Dawa? Ọlọ́run Olódùmarè kọ́ ló ń sọ̀rọ̀ ní Quran o. Allah ò kì í ṣe Ọlọ́run o. A ti sọ fún yín, wọ́n fẹ́ wá fi báyé wa jẹ́ ni, wọ́n fẹ́ wá fi gbalẹ̀ wa ni o. Gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń mú jáde yìí, Ọlọ́run ò lè sọ o. Ọlọ́run ò lè ní ẹ lọ máa jagun. Ọlọ́run tó ti dá wa, ó ti mọ nǹkan tá a fẹ́ wá ṣe kó tó dá wa. Ṣóun ló tún máa sọ pé ó yá ẹ̀yin o, ẹ̀yin tẹ́ bá ti pàdé àwọn kan tí wọ́n ò gbàgbọ́? Tọ́lọ́run bá mọ̀ pé ẹ̀sìn Islam yìí òun lọ́nà, ó máa ti kọ́ fún gbogbo wa, á ti fún wa ní handout pé à Islam ni wọ́n máa bí mọ́ wa ni. Ṣé ẹ understand? So ìgbà tí kò ti rí bẹ́ẹ̀, Ọlọ́run ò nẹ́sìn. Muhammadu kàn da kínní ilẹ̀ torí pé ó fẹ́ gbalẹ̀ ni. Òun rèé báyìí sìn. Ẹ wá àwọn ọ̀rọ̀ tí Muhammadu sọ, òun lẹ wá ń pè ní ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kọ́. Ọlọ́run ò lè ní kẹ́ ẹ máa pààyàn, ẹ máa gé wọn lọ́rùn títí tẹ́ máa fi rí wọn pa dáadáa. Ọlọ́run ò lè ní kẹ́ ẹ máa mú àwọn èèyàn, kẹ́ ẹ máa dè wọ́n mọ́lẹ̀ títí pé ẹ lè tú wọ́n lẹ̀ lọ́fẹ̀ẹ́ tàbí kẹ́ ẹ máa gba owó ìtúsílẹ̀, ransom. Òun lẹ rí tán máa kidnap èèyàn kan tán máa gba ₦50 million ransom, ₦20 million ransom. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Islam ló mú wá. Wọ́n ní ẹ gbé Quran chapter 70 verse 40, ẹ gbé wá, Big Joes, ká òbí tá a lájú ti ń búra pẹ̀lú Olúwa bòmíì. Quran chapter 70 verse 40. Quran chapter 70 verse 40. So Mr. Dawa, mo mọ̀
Ẹ ní bàbá mi ẹ láàlá ń búra.
Mo mọ̀ pé ẹ ti pẹ́ nú ẹ̀sìn yìí. Mi ì dẹ̀ mọ̀ bóyá torí pé ẹ níṣẹ́ lẹ ṣe ń ṣe iṣẹ́ dáwà. Ẹ tí ì ríṣẹ́ gbà o. Ẹ lọ wá iṣẹ́ gidi kẹ́ ẹ lọ ṣe o. Iṣẹ́ dáwà yìí, irọ́ lásán ni o. Téèyàn kan bá wá ṣe dáwà níbi táwọn ọmọ Yorùbá wà ń sìn, àwọn Yorùbá tó ti gbọ́n, wọ́n máa sáńbà yín ni o.
Àwọn èèyàn ti wà, wọ́n ti wà lákọ báyìí o, wọ́n lè dánṣẹ́ wò lára yín o. Ẹ wò nǹkan tá Allah sọ. Allah ní, "So I do swear by the Lord of all points of sunrise and sunset."
Allah lòun búra. Ok, Allah lòun búra pẹ̀lú Olúwa ibùyọ oòrùn àti Ibùwọ̀ oòrùn.
Pẹ̀lú Olúwa ibùyọ oòrùn àti ibùwọ̀ oòrùn. That we are truly capable.
Ó ní àwọn dájúdájú ni àwọn wà, àwọn lè ṣe nǹkan.
Àwọn ni alágbára. Ẹ rí pé Allah ń lo we fúnra ẹ̀, àwa. Ẹ wá bí ayé pé ẹ̀yin mélòó, Àwa mélòó?
Allah, the gods.
All the 360 gods put together ló di Allah. So Mr. Dawa, ẹ tan mic yín kí n béèrè one question kẹ́ tó máa lọ. Mr. Dawa, ẹ tan mic. Mr. Dawa, ṣe ṣì wà ń bẹ̀?
Mo ti tan mic.
Ọ̀rọ̀ ẹ ṣe. Tẹ́ ẹ bá wo orí DP yín, ẹ rí symbol ìràwọ̀ àti òṣùpá, crescent moon and star, ní orí mọ́ṣáláṣí. Ǹjẹ́ ẹ lè sọ fún wa kí ni ìtumọ̀ symbol yìí?
Kí lẹ sọ? Mo ń try láti wá mo ṣe máa explain we tá la lò fún yín bẹ́ẹ̀ yẹn ni o.
No, ẹ fi we yẹn lẹ̀ àti kúrò ńbẹ̀.
But
Mo sọ wípé tẹ́ ẹ bá wo orí DP yín, ẹ máa rí symbol crescent moon and star. Òun ni symbol Islam, òṣùpá àti ìràwọ̀. Kí lẹ lè sọ fún wa, kí ni ìtumọ̀ òṣùpá àti ìràwọ̀? Kí lẹ lè sọ fún wa? Ẹ ṣàlàyé fún wa, ẹ̀yin lẹ ń ṣe dáwà fún wa. So mo wá bi yín pé kí ni symbol, kí ni ìtumọ̀ òṣùpá àti ìràwọ̀ tó wà nínú Islam?
Like, kí ni ìtumọ̀? Kò sí, ṣe máa gbọ́, kò ń ṣe kọ́ àwọn kìíní yẹn nínú Islam tó wáyé pé nínú Islam ni o, wọ́n kì í ṣe core religion symbol, nítorí kò sí Quran or kò sí or prophetic origin kò tó wà nínú mention pé òun ni symbol fún Islam.
Ok, nǹkan tẹ̀ ń sọ ni pé symbol yẹn kàn wà níbẹ̀ fún decoration lásán ni. Ẹ sọ̀rọ̀, mò ń bí yín ni.
Gbọ́n nǹkan tẹ́ sọ ni.
Mo ní ṣé mo ní ṣóṣùpá àti ìràwọ̀ yẹn kàn wà níbẹ̀ lásán fún decoration?
Symbol yẹn kàn Wọ́n ṣe fún decoration.
Kí wá ní ìtumọ̀ ẹ̀? Kí ni ìtumọ̀ ẹ̀?
Òun náà mo ti ṣàlàyé fún yín yẹn. Kò ń ṣe pé bẹ́ẹ̀ wọ́n fi ṣe fún.
Ok, kí ni nǹkan kẹ́ ẹ tó mú ààwẹ̀, kí ni nǹkan tẹ́ máa rí kẹ́ tó máwẹ̀?
Ṣe mọ̀ nǹkan ni Christian, tó bá yẹ pé crescent moon star yẹn ni kò ń ṣe pé fún kínní, kò mean, kò really ní any significant meaning. Òun kọ̀ wà pé bí as bí pé kéèyàn kàn fi ṣe logo nǹkan, kò really ní meaning kankan. Ó kàn fi jẹ́ bí èèyàn lè even lo decoration fún gan, just as decoration ni, as a cultural identity, fún cultural identity ni, kò ń ṣe pé bẹ́yà.
Cultural Cultural identity. Ok, mo ní tẹ́ bá fẹ́ mú ààwẹ̀ Ramadan, kí ni nǹkan tẹ́ máa rí kẹ́ tó mú Ramadan?
Nǹkan tá fi ń change oṣù ni. Nítorí pé òun ẹ mọ̀ pé oṣù ojú ọ̀run, tá a bá ń ka oṣù ojú ọ̀run, nǹkan tá a fi máa ń ka oṣù ojú ọ̀run.
Ṣebí
Nǹkan tá a fi máa ń ka oṣù ojú ọ̀run.
Crescent moon yẹn lẹ máa rí kẹ́ tó mú ààwẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn tó ń bọ ṣìgìdì, àwọn gangan ni wọ́n ń gba ààwẹ̀ Ramadan? Òṣùpá àti ìràwọ̀ àti oòrùn, òun dẹ̀ ni symbol wọn. The same way tó fi jẹ́ pé òṣùpá, ìràwọ̀, oòrùn, òun ni symbol èyí náà nínú Islam. Ǹjẹ́ ẹ mọ̀ àbẹ́ ẹ mọ̀?
Ẹ máa gbọ́, àwọn tie it to their belief pé nǹkan táwa ń sìn lélẹ̀, eléyìí kọ̀ jẹ́ ti Islam, ó kọ̀ jẹ́ bí abi decoration fún kò mean pé Islam kò wà ní context Quran pé à nǹkan tá à ń ẹ mọ nǹkan tá à ń sìn lélẹ̀ pé kí ni báwọn.
Ok, ó kàn ó kàn wà níbẹ̀. Ẹ ṣe sùúrù. Ẹ sọ pé ó wà níbẹ̀ fún decoration, àmọ́
Àwọn tó ń kọ́kọ́ gba Ramadan, àwọn tó ń kọ́kọ́ kírun, wọ́n ń sin oòrùn, wọ́n ń sin ìràwọ̀, wọ́n ń sin òṣùpá. Symbol wọn dẹ̀ ni. Àwọn yẹn dẹ̀ ti kọ́kọ́ wà kí Islam tó wà. Ibẹ̀ ni Islam ti lọ jí. Now, ṣé kì í ṣe pé báwọn yẹn ṣe ń sin òṣùpá àti ìràwọ̀ ni ẹ̀yin náà tẹ nígbà tẹ̀yin tẹ lọ jí kinní yẹn lọ́dọ̀ wọn, ẹ̀yin náà sin òṣùpá àti ìràwọ̀ àti oòrùn?
Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
A máa kúrò nínú oko ẹrú o. A dẹ̀ ti ń kúrò díẹ̀ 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 náà ni. Ìyẹn gangan ló ń pè ní pé ẹnu wa kò. Ìyẹn gangan là á lè pè ní think ọmọ Odùduwà first, think ọmọ káàárọ̀ oòjíire first. Bíbá ni màmí tó tì ní wá sópin sí lọ́jọ́ títí òní. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín. Ayé ọpẹ́ yọ̀ ṣe yọ lọ́dọ̀ sí náà ní agbára lọ́wọ́ àṣẹ̀dá. Ayé ọpẹ́ máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọlé wa. Òun làyè ọpẹ́, òun ló máa fi máa yọ. God bless you. One love. Bye for now.